Ẹni tó bá ní kí là á ṣe, òun là á ṣe é hàn. Kábíyèsí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì fẹ́ ìyàwó márùn-ún láàrin oṣù kan ṣoṣo. Ṣé olówó sohun gbogbo tán? Ọba aláyélúwà Ọ̀ọ̀ni títí Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì fi àdàmọ̀dámọ̀lẹ́kùn àwòwò. Ọba náà fẹ́ ìyàwó márùn-ún láàrin oṣù kan lọ́wọ́ yìí o. Kábíyèsí Ọ̀ọ̀ni títí Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì ní gbogbo àwọn èèyàn ń pariwo ní ìgboro ayé wípé òun ni ọba aláyé àkọ́kọ́ tí ó fẹ́ ìyàwó márùn-ún papọ̀ láàrin oṣù kan. Ṣé bí obìnrin ò bá jowú, kò ní í ṣe bẹ̀ tó dùn? Bí wọn ò bá sì pé méjì sí mẹ́ta, wọn ò lè rí owú jẹ. Ṣùgbọ́n Ọ̀ọ̀ni títí Ilé-Ifẹ̀, ó ti jẹ́ kí àwọn olórí kí wọ́n pé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ̀dẹ̀ báyìí, lẹ́yìn ìgbà tí olórí Naomi Sílẹ̀kùnọlá tó kọ orí adé náà sílẹ̀. Àwọn olórí tó wà ní ààfin ọba aláyé náà ní Olórí Mariam Anako, Olórí Elizabeth Akinmuda, Olórí Aisley Adégòkè, Olórí Rónkẹ́ Adémílùyì, Olórí Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun gẹ́gẹ́ bí olórí karùn-ún tó wà ní ẹ̀ẹ́dẹ́ ọba aláyé náà. Ní báyìí, lónìí ọjọ́ Ajé, ọjọ́ 24 oṣù kẹwàá ọdún 2022 ní olórí kẹfà yóò tún wọ inú ààfin Ọ̀ọ̀ni títí Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì. Bàbá náà yóò sì tún fẹ́ ìyàwó sí nítorí wípé ó kù ní ìbọn ró. Orúkọ olórí tuntun yìí ní ọmọọbabìnrin Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun. Ọmọọbabìnrin ìlú Ìjẹ̀bú ní Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun. Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun jẹ́ gbajúgbajà àti gbajúmọ̀ tó ti ṣiṣẹ́ lẹ́ka ìjọba àti ti àwọn aládàáni káàkiri orílẹ̀-èdè àgbáyé. Bákan náà ló ti ṣe alákòóso àwọn àjọ ẹlẹ́yinjú àánú káàkiri lásìkò ìṣèjọba Amòfin Babátúndé Rájí Fáṣọlá gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Ọmọbabìnrin Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun la gbọ́ wípé ó ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ọmọbabìnrin Adérẹlé Adéníran Ògúnsànyà tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Ṣáájú ló ti kọ́kọ́ kàwé gba ìwé ẹ̀rí ìmọ̀ ìjìnlẹ̀ dípílọ́mà nínú ìmọ̀ èdè àti àtúpalẹ̀ ìmọ̀ ìwádìí, data processing, ní Fásitì ìlú Èkó lọ́dún 1998 àti ọdún 2000, kí ó tó tún gba ìmọ̀ ìjìnlẹ̀ nínú àkóso okòwò, business administration, ní Fásitì Èkó bákan náà. Bákan náà ló ní ìwé ẹ̀rí àti ìrírí lẹ́ka ìròyìn, nítorí òun ni atukọ̀ ètò ìpolongo títí iléeṣẹ́ ètò ìlera ní ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n gbé kalẹ̀ lórí ayélujára tí wọ́n pe àkọlé rẹ̀ ní Healthwise lọ́dún díẹ̀ sẹ́yìn. Akẹ́kọ̀ọ́ jáde ọ̀pọ̀ ilé ẹ̀kọ́ gíga ní ọmọbabìnrin Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun jẹ́. Ó kẹ́kọ̀ọ́ gboyè ní Fásitì Oxford, United Kingdom, Inslee Business School, Fontainebleau, France, Fásitì Cambridge, Judge Business School, United Kingdom, àti Harvard Kennedy School of Government ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun ló ti kẹ́kọ̀ọ́ káàkiri láti gba oríṣiríṣi ìmọ̀. Láìpẹ́ yìí la gbọ́ pé òun àti Ọ̀ọ̀ni títí Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì ni wọ́n jọ dàápọ̀ tó sì rówó yọ, tí wọ́n jọ da kínní ọ̀hún papọ̀, tí wọ́n nawọ́ ọ̀fẹ́ síra wọn láti ibi wípé wọ́n jọ dá kínní kan kalẹ̀ tí wọ́n ń pe àkọlé kínní ọ̀hún ní Hope Alive, láti máa pèsè ìrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún àti láti máa pèsè oríṣiríṣi nǹkan fún àwọn tó wà ní ìgbèríko. Ní báyìí, àwọn méjèèjì ti di tọkọtaya. Kí Ọlọ́run jẹ́ kí ìbágbépọ̀ wọn kó sèso kó sì mọ́yán lórí.